Fún pé wáyé lárú síkítà. Wáyé lárú síkítà khalíkàtà mahmudatan. Faqad istafaka muqasimul arzaqi.
فإذا رزقت خليقة محمودة فقد اصطفاك مقاسم الأرزاق.
الناس هذا، الناس هذا علمه.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
وإذا رزقت خليقة محمودة.
وإذا رزقت خليقة محمودة.
Gbogbo tó lè wo ní lówó, gbogbo tó lè wo ní mímà, gbogbo tó lè wo jẹ́ lọ́lá. Báwa jẹ́ pé ìta fi sadé ẹ̀wọ̀n ni pé ìwà rẹ̀.
محمودة.
وإذا رزقت خليقة محمودة.
فإذا رزقت خليقة محمودة.
Báwa jẹ́ pé ìta bùn ọ pẹ̀lú mímà rẹ̀. Ó náà ní ìwà téèyàn máa ń yìn lára èèyàn pé lágbájá da ẹni Ọlọ́run ni, ẹni rẹ ni, gbogbo ẹnikẹ́ni ló kó mára. Fakadé sítọ́ fàákà mọ̀kànsíbù àrùzáàkì.
فقد اصطفاك مقاسم الأرزاق. فقد اصطفاك مقاسم الأرزاق.
Mímẹ̀ tá a fún Ọyọ́ máa bẹ lọ́tọ̀, owó tá a fún Ọyọ́ máa bẹ lọ́tọ̀. Èyí tá a wá fi sáde fún ọ tí ń jẹ́ ìwà rẹ̀ nì. Fakadé sítọ́ fàákì mọ̀kànsíbù sọ́fàákà mọ̀kànsíbù àrùzáàkì.
فقد اصطفاك مقاسم الأرزاق.
Ọba tí máa pín oore fún ni, tí pín ọlá, tí pín mà, tí pín owó, tí pọ́nlá, tí gbàṣẹ. Ó ti pín ọ ní nǹkan ńlá. Wà náà tó hádà àsùnwó ilé mọ̀ngbádùn.
فالناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Àwọn ènìyàn tó ní oríṣiríṣi lọ́lọ́run dá wa.
حظه مال.
Àwọn kan bẹ ìpínta kíkùn lówó kó máa lówó bí n ti ná bẹ́ẹ̀ lómi ó tún máa dé. Bọ́ bá ná mílíọ̀nù kan bílíọ̀nù dé ẹni kí a bá wa ní ilé olóyin ọmọ wọlé. Ìgbọ́dọ̀ má kiri wọn.
Àwọn kiri wọn yín.
Ibi tí ibi àwọn àfa àsàlátì lọ́nà ìmọ̀ye ní àbábá ní olóyin ẹlọ́mọ wọlé.
Wọ́n ní ẹ máa wọlé.
Àbá tún ẹlẹ́gbẹ́ bá fún ẹ̀ka ẹ̀jọ̀kọ́ lórí àga tèmi ní.
Wọ́n ní ẹ̀jọ̀ kọ́ lórí àga tàwọn yẹn yín.
Ibi tá a bá wa bàbá wa bá sọ ẹ̀jọ̀kọ́ níwèé ẹ̀dàkọ̀ ẹ̀ ń dáwà sí lónìí.
Ẹ̀jọ̀kọ́. Wọ́n ní ẹ̀jọ̀kọ́.
Ibi tí ọba wa Sàrùmí ti gba mímọ̀ nílé olóyin.
Bàbá sọ̀rọ̀ mi ti gba mímọ̀ ilé olóyin.
Àwọn àṣẹ́kùbọ̀ àwọn ọmọ wọn náà nù.
Àwọn asẹ́kùbọ̀ ọmọ náà ní tọ́lọ̀ tún fún
Àbá Sàlátì wá lọ mú lọ́dọ̀ bàbá àbá Sàrùmí. Tọ́ bọ́ọ̀lù òbí jẹ́ àbá mi a kì í sí jòkó lẹ̀.
فالناس هذا حظه مال.
Ẹ̀ Lábíọ́lá ìpín tiẹ̀ lọ́wọ́.
حظه مال.
Kó máa na abùn bẹ́ẹ̀. Ọyọ sàká gbogbo Nàìjíríà máa yí pé ọ kò sùúrù eléyìí nínú káyọ sàká.
حظه مال.
Ọ̀hún lóun fẹ́ lọ fún pírẹsidẹ́ǹtì ṣé Adáwọlé lọ jókòó. Ìpín rẹ ni kó máa náwó kó o sì máa há sàká kiri. Má jẹ́jì gbọ́ bá gbàṣẹ́. Gbogbo ẹni ọba ti kú níbi ìpín ẹ̀ tó bá bọ́ sí pété fún yọ̀tẹ̀ yìí.
فالناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Àbá tó bá kú òní lẹ́yìn pé Ọlọ́run ṣe láàbà tó bá tún lóun fẹ́ máa nẹjú wo kóun náà fẹ́ dolówó ọbẹ̀ tẹ̀yìn.
وذا علم.
Epo bí ẹ bá pè ọ sí láyìn àwọn àbá bẹ́ẹ̀ ni ọ bọ́ sí.
وذا علم.
Ẹlòmí ń lọ nẹjú wọ́n láyìn mí. Bí báwọn aláṣẹ bá ń sọ̀rọ̀ òun náà fẹ́ máa fẹ́ nu wọn lọ dúró ìpìtà fún ọ.
وذاك مكارم الأخلاق.
Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀.
Bàbá Sheikh Adam, Maulana Sheikh Adam. Ọlábíọ́lá máa lọ fún pírẹsidẹ́ǹtì. Àyàn lélẹ́yìn. Ìpín rẹ ni kó ọmọ yọ zakai. Fìyí wọn lẹ̀. Nígbà tí bàbá Sheikh Adam pẹ́yìn dà. Ó ní rárá. Tí mo ní owó, sówó máa gbólówó. Ní wọ́n ń yí owó ń káàkiri. Wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀. Àpò ní fi ń yí dèdèrè.
La ilaha illallah.
Ó sì wọlé. Alẹ́ ẹ̀kọ́. Ọ̀rọ̀ àkùkọ débẹ̀. Àbí má débẹ̀, àbí má débẹ̀. Mímú àwọn náà àtẹni tó mú àtẹni tí wọ́n mú àwọn méjèèjì mẹ́lẹ́ kí á mà nísìn.
حده مال.
Èyí tó mú aláṣẹ la yẹun kò gbọdọ̀ mú Abíọ́lá. Bàbá mú ẹ̀ yóò yí lọ́wọ́, ń bò ó mú ó yóò lọ́wọ́. Èyí tí ò dúró níbi ìpín owó tá a fún tó fẹ́ pàṣẹ òun náà bá lọ. Ànáàdùn ọ̀dọ́.
هذا مال وذا علم وذاك مكارم الأخلاق.
Wọ̀dá elimọ̀n.
وذا علم.
Eléyìí tí ẹ̀mí mẹ́la kún. Èyí tẹ̀mí ní ni kí n mú spíkà dání. Kí n mú àyà kan kí n máa gbó kí n máa fà á lọ kí sáà mi bá ń fa. Tèmi nu. Ìní tó láyò lówó. Bí n bá wá owó, ìfẹ́ kásìrì mi ó bò ní. Kì í fẹ́ kọ́ lọ́wọ́ ṣe mí lólówó. Àfa àtọ́lọ́ ń ṣe ní ìdí tó. Bí mo sì ti máa mọ̀ yìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó lè má tó tẹnìkan àmójú tẹnìkan lọ. Bàbá pọ̀ bọ́lá wọn bá gbàlùbáríkà sí bọ́ kí láǹfààní ẹ̀. Àwọn ọmọ mi ni wọ́n ń dára láti ẹ̀kẹ́ yìí. Bẹ́ẹ̀ bá máa jù mí lọ, ẹ̀jẹ̀ ti máa jù mí lọ. Tani ó lè ta lù mí? Bí a bá rẹ̀ yín gbẹ̀nàgbẹ̀nà. Àbí rúṣà ọdún wọn kọ́kọ́ rí ibi tí wọn ò ní kọ́. Ànẹ́tò kàdé.
فالناس هذا حده مال وذا علم وذاك مكارم الأخلاق.
Èyí tí àwọn bu ẹlòmíì ní makarimul akhlaqi, makarimul akhlaqi là nàbì fi ṣe dá wa.
Sallallahu alayhi wa sallam.
Ìwà téèyàn máa rí lára yẹn, ó ní àbá wa, bẹ́ẹ̀ ni jókòó lẹ́yìn yóò máa dààmú ọkàn mi. Ẹ dákun bẹ́ẹ̀ ti dún wọn, ẹ bá ń fún wọn ní jòkó torí Ọlọ́run. Bó ti ẹ̀ jẹ́ kára lé náà ní, ẹ̀yin lẹ mara yín àlífà, ẹ bá di bẹ́ẹ̀ yàn. Àmọ́ bá lífà ó ti wá dìde wọ mùkádàmù tó bá ń bẹ ní tó ní fún lága yìí máa wọ̀.
فالناس هذا حده مال وذا علم وذاك مكارم الأخلاق.
Makarimul akhlaqi ni bàbá wa, ẹni Ọlọ́run bàbá wa àgbẹ̀jìdọ́mà ló fi ṣe dáwà gẹ́gẹ́ bá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bó ti fi ìwà dáadáa tó fi ṣe dáwà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa jáde olé, tẹ́ ẹ máa fi bọ̀tí. Bẹ́ẹ̀ bá ní ká jọ sèkò náà ní kíyàn máa jáde olé. Tí bàbá wa tòní bá jáde sàláàtì, àníbì. Á ní bàbá tó jáde wa kọ́ ẹlòmíín bẹ yín jáde wa lọ́wọ́ nísìnyí, á sì ń wọ ọ̀nà yín bọ̀ wá dìtàn.
Bọ̀ wá dìtàn.
Bí ẹ bá pọ́n wa lé níta gbangba, á wọlé fún un. Wọ́n máa ń rà ní bí àìní nàkísí ràìtùkú bí lẹ́dí à. Wọ́n máa ń rà ní bí àìní tẹ̀mí ràìtùkú kàmílẹ̀ tàn.
فرحت بالقوت من زماني وصرت نفسي عن الأواني خوفا من الناس أن يقولوا فضل فلان على فلان ومن رآني بعين نكس رأيته بالذي رآني ومن رآني بعين تيمي رأيته كامل الإيمان.
Ẹni arígbójú wa lọ títí ń lọlẹ̀ ẹ mọ̀ kọ́ fẹ́ sọ ọ́ lẹ́nu láàrin gbogbo ayé ni àwọn náà wọlé fún lẹ́kọ̀ọ́. Wọ́n dá àmà púpọ̀.
Àwọn dá àmà.
Àdàgbà sẹ́rìnì ni wọ́n pè mí láti kékeré ní dídẹ́lẹ́ àbáṣà láti kí. Ojú tí a bá fi wò mí níbi wò padà. Tí ẹ bá yí ojú ẹ̀dẹ̀ mi náà yẹ ojú ẹ̀dẹ̀. Bá jọ́jú mi náà mi náà ti gbọ́.
فمن